Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, Wike sọ̀rọ̀ burúkú sí Bọ̀dé George, ó pè é lórúkọ tí kò dáa. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti jùkò ọ̀rọ̀ sí Olóyè Bọ̀dé George pé òun gẹ́gẹ́ bíi ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) kò kábàámọ̀ pé òun wà lára àwọn tí wọ́n gbégi dínà fún Olóyè Bọ̀dé George tí kò fi dépò alága gbogboògbò ẹgbẹ́ náà látìgbà tó ti ń dù ú. Ó ní bàbá náà kò kúnjú òṣùwọ̀n tó láti darí ẹgbẹ́ yìí àti pé kò já mọ́ nǹkan kan nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ni kò ṣe jẹ́ kí òun díje dupò gómìnà nípìnlẹ̀ Èkó lórúkọ ẹgbẹ́ òṣèlú àwọn rọ́wọ́ mú látìgbà tí ẹgbẹ́ náà ti ń jà fitafita láti já àkóso ìjọba ìpínlẹ̀ náà gbà láti ọdún 1999. Alūkkóró ètò ìròyìn Nyesom Wike, Lérè Ọláyínká, ló gba ẹnu ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026 yìí nílùú Àbújá pé ohun tó jẹ́ kí ọ̀rọ̀ náà dún Olóyè Bọ̀dé George jù ni wípé gbogbo ìsapá rẹ̀ láti rí i pé olùdíje tirẹ̀ lórí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà gbà, ìyẹn lásìkò ìbò gómìnà nípìnlẹ̀ Èkó nígbà kan já sí pàbó nítorí Ọ̀gbẹ́ni Dèjì Doherty tí ẹgbẹ́ nífẹ̀ẹ́ sí gan-an ni wọ́n fà kalẹ̀, tójú sì tì í gidi nítorí tí ìrètí rẹ̀ dòfo. Wike ní: "Mi ò kábàámọ̀ rárá pé mo wà lára àwọn tí wọ́n ṣe é pa, mi ò jẹ́ kí Olóyè Bọ̀dé George rí ipò alága gbogboògbò ẹgbẹ́ PDP, bẹ́ẹ̀ ni inú rẹ̀ ń ru gidi sókè, ìrètí rẹ̀ dòfo, ṣe ló ń ṣe bíi ẹni wípé òun nìkan lòún dá ní ẹgbẹ́ òṣèlú náà, gàràgàrà rẹ̀ sì ti pọ̀ jù, ó rò pé ohun ìní òun ní ẹgbẹ́ PDP jẹ́, ṣùgbọ́n a sọ fún un wípé kó lọ́ọ́ jókòó jẹ́ẹ́ nítorí tí kì í ṣe àsìkò tí ẹ̀yà Yorùbá máa fa alága ẹgbẹ́ náà sílẹ̀ nìyẹn. Látìgbà náà ni inú rẹ̀ kò ti dùn sí ohun gbogbo mọ́." Nyesom Wike tirẹ̀ tún fẹ̀sùn ìwà ìbàjẹ́ kan ìyàwó Olóyè Bọ̀dé George. Ó ní ọjọ́ kan wà tí òun lọ́ọ́ kí i nílé rẹ̀ kan tó wà lágbègbè Maitama nílùú Àbújá, tí ìyàwó rẹ̀ kò sì fẹ́ kí òun wọlé lọ́jọ́ náà, àfìgbà tí gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ Olùṣègùn Mímíkò dá sí ọ̀rọ̀ náà kó tóó fààyè gba òun pé kí òun wọlé. Mi ò lérò pé agbára òṣèlú kankan wà lọ́wọ́ rẹ̀ mọ́. Nígbà tó ṣì wà ní Sango-Òde pàápàá kò rọ́wọ́ mú bí wọ́n bá dìbò nílùú Èkó, kì í ní àṣeyọrí kankan fún ẹgbẹ́ wa. Láti ọdún 1999 tí ẹgbẹ́ PDP ti ń jìjàdù pé kí wọ́n já ìjọba ìpínlẹ̀ Èkó gbà lọ́wọ́ APC ni kò ti ṣeé ṣe fún wa. Bẹ́ẹ̀ Olóyè Bọ̀dé George nìkan la gbójúlé níbẹ̀. Èyí ti fi hàn gbangba wípé kò kúnjú òṣùwọ̀n tó láti ṣojú wa nílùú Èkó nìyẹn. A kàn ń fara dà á fún un ni. Ṣùgbọ́n ṣe ló wáá lọ́ọ́ fẹ̀dí ara rẹ̀ síta báyìí pẹ̀lú àwọn ohun tó ń ṣe lásìkò yìí. Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ti kọjá wípé mo lórúkọ láàrin ìlú tàbí pé wọ́n foyè pàtàkì kan dá mi lọ́lá láàrin ìlú. Ohun tó ṣe pàtàkì níbẹ̀ ni pé ṣé tọ̀hún kúnjú òṣùwọ̀n tó láti darí àkóso ẹgbẹ́ rẹ̀ nígbà gbogbo. Bí wọ́n bá dìbò lónìí ní àdúgbò ibi tí Olóyè Bọ̀dé George ń gbé, kó lè rọ́wọ́ mú rárá. Látìgbà tí wọ́n sì ti ń dìbò ní wọ́ọ̀dù rẹ̀ ló jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò rẹ̀ ni wọ́n máa ń lù ú bàjẹ́ ni. Báyìí ni Wike sọ.
Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.